نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. آليتي أدوقف الله أشي الصلاة فو النبي محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. النبي تي الله سبحانه وتعالى بددي kò lè máa jẹ́ ìkẹ́, kó sì lè máa jẹ́ àánú fún gbogbo agbánláyé. Kí asọ́látù náà máa bá àwọn ará ilé annabi àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyam. Lẹ́yìn náà, ní àná a ṣe àgbéyẹ̀wò alámọ̀rí ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam àti bíbojú àwọn ìyàwó annabi. Àwa tá wá jọ wà ní jòkó ń bí lánàá, táwa jọ wà nínú ààyè wa ń bí, táwọn bàbá bàbá wa àti àwọn ọmọ kéwú pátápátá, àwa láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ náà débi tó lápẹẹrẹ. Ṣùgbọ́n láti àárọ̀ àná tá a ti parí, òun náà ni àwọn tí wọ́n ń gbọ́ wa ń ta ti ń pè, àwọn èèyàn tí wọ́n ti pé online làwọn ti ń follow, àwọn tí wọ́n ń bẹ́nu Nàìjíríà wá ń bí ni àbáwọn ẹlòmíì látàwọn ìlú míì lọ́lọ́kan òjọ̀kan náà ni wọ́n ń pè pé kíní nǹkan dúó láàrin kan ní o, àṣó ti dúó pẹ́ gan káwọn tó padà fúra mọ̀ lánàá pé ó ti disconnect. Àwọn yíò náà wá lọ́ ti complain pé kó máa sí pé àbọ̀ ìmọ̀ ní lẹ́gbẹ̀lé wa lọ́wọ́, àbọ̀ ọmọ síre ìwọ ni. Èyí ò ní wọ́n wá appeal tó dà tó fi dalẹ́ àná.
Òun náà ní kálukú ń pè pé ẹ dákun, ẹ bá wa parí ọ̀rọ̀ tí ẹ ń bá lọ. Ó sì wà wá pé ká padà sínú àlàyé tíra Umdatul Ahkam, torí tó yẹ ká fè ní sínú kákan ìyẹn ọ̀rọ̀ ńlá náà ká kú ń bẹ́ kó sì dè ní káwò mọ́ bá àlàyé tiwa lọ. Tóra ti di pa àwọn eléyìí, a máa ń pa àwọn kan ní qutta'u turuq. Àwọn tó ń pè ní qutta'u turuq làwọn dánádáná, oríṣiríṣi dánádáná wà ní bẹ. Àwọn dánádáná ní bẹ, adigunjalè làwọn kan dá yín lọ́nà, kan gbowó yín, kan gba dúkìá, kan sì sá lọ. Dánádáná kan nù. Ìran dánádáná kan kejì, ó ní kẹ́ máa rìn lójú ọ̀nà tọlọ́hun, kẹ́ máa rìn lójú ọ̀nà ṣe ládá, kẹ́ máa rìn lójú ọ̀nà ṣe àlìjẹ́nà. Àwọn wà dá yín lọ́nà. Ìtẹ́ ń bá lọ́hun, kí náà fẹ́ ṣe fún yín? Àwọn afẹ́ sẹ́rí yín kó ń bẹ̀ pé àní ọmọ síṣẹ́ àlìjẹ́nà tó fẹ́ ṣe yìí mọ́, jájọ máa ṣe iṣẹ́ iná. Ọlọ́run níjàwó bá wọn ṣe o. Ẹ jájọ máa wẹ́dù. Odò tó sì ní ẹ wá wẹ̀ yìí, odò tí wọn ò lè wẹ̀ ní. Ẹ̀yìn la wá rí pé dánàdánà làwọn eléyìí. Lọ́rọ̀ wọn ò ṣe wá gba kíyàn wá máa fi gbogbo àkókò sọ wọn dà yín lọ́nà. Àwọn tó yẹ kẹ́ mójútó, ẹ̀ ní níbi ṣe kínú ni, ẹ̀ ní níbi mójútó. Bàbá ti sọ kíní kan pàtàkì jùlọ èyí tó lẹ́nu jù láàrin wọn, bó bá ilé ti wí ẹfún lé sí ẹlẹ́ẹ̀kan náà, ẹ sì ń fún tán, ẹ̀yẹ mọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Nǹkan pọ̀ táwọn èèyàn ti mọ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀kọ́ pọ̀ tó yẹ ká kọ́ nípa Islam, ogun sì pọ̀ tí ń jà wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Ládùúgbò gbogbo tí wọ́n ń jà wá lógún, kó wá ṣe pàtún wa mọ́ dára wa lọ́nà, ṣe mọ̀ pé nǹkan bú nìyí o. Torí ẹni tó kàn déédéé nísìn, ìyàwó ànábì kankan ò bójú, ẹ̀rọ kí kàn fẹ́ dá wàhálà alẹ̀ náà ni. Ẹ̀ṣẹ́ sáwọn tí wọ́n ń borí tí wọ́n ń bojú, wọ́n kọ̀mpléènì fún ọ pé ní àwọn lára, àbí kí ni tiẹ̀? Níjọ́ sì rojú ọ̀hún náà, pàṣá rojú ọ̀hún rábaràbà náà ni òwúlò. Ọlọ́wà ń bì kan, ọmọbìnrin kan ó wájú ní jáàbù, ó wá wọ bàtà wọnú mọ́sálásí. Ṣe bọ́ sì bọ́ ọmọ tó wọ bàtà wọ mọ́sálásí, ó sì bá wí, àwa góbọ̀ bá wí. Àmọ́ fọmọ tó wọ bàtà wọ mọ́sálásí, ọ̀fì yìí ńlẹ̀, ọwá ìjáàbù tó wá wọ̀ lọ́wọ́ àtàkì, ọ̀sẹ̀ èèyàn tó pọ̀, torí èèyàn tó pọ̀ ní wọ́n tí ń ti wọ̀. Ṣòkò yẹ kọ́ torí yìí ń kọ wá torí ẹ̀ sọpọ̀ wá da gbogbo nǹkan rú. Ìwà ká kan ń bẹ lára rẹ̀ nù. Wọ́n bá ń wá ìkà, kí ni ọ́? Ìkà ni ọ́ nù. Tọ́ irọ́ tó fẹ́ gbà náà bí kọ́ sọ pé Muawiya ibn Abi Sufyan ó wá ba Ìsìláàmù jẹ́ ni, ìwọ gangan sí lábẹ̀sìn jẹ́. Torí inú kọ́ mí ìtawà ti fún ọ̀nà pé abẹ̀sìn jẹ́ ni ọ́. Ọ fìgbà kan jẹ́ dẹ̀dẹ̀wò rẹ̀ tó bá ti wá dẹ̀dẹ̀wò rẹ̀. Ọ fìgbà kan jẹ́ létekéte tó bá ti wá ètekéte. Ọ fìgbà kan jẹ́ òpùrọ́ tó bá ti wá irọ́. Tọ́ ọ tún ti wá pé Muawiya ní abẹ̀sìn jẹ́, awá wò wọ́ gan pé ìwọ gangan ní abẹ̀sìn jẹ́. Ìwọ ni dánà dánà tó ń dáwọn èèyàn lọ́nà níbi ojú ọ̀nà àlìjánà. Ọlọ́run àtèmi àti Ọlọ́run má sì wá ń dáná dáná o, Ọlọ́run má sì wá ń dáná dáná o. Ìdí nìyẹn, ẹ wo nísìnyí, in tó yẹ ká fà náà, kí ló yẹ ká fà náà sí? Tafsirul Qur'an. Ó dá wa lọ́nà àbí ó dá wa lọ́nà? Ó dá wa lọ́nà. Èní nísìnyí ó yẹ ká tún máa rán kí ló kọ́ rẹ̀ tiwa àlàyé tíra Umdatul Ahkam. Ó tún ti dá wa lọ́nà nísìnyí tó ráwọn tán gbọ́tà nẹ́tán, àwọn tún ti ń pè pé àfi kẹ́ yanjú jẹ́ dálẹ̀. Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, bá bá ti yanjú rẹ̀ tán lè ní àwọn ọmọ bá ọ̀rọ̀ tiwa lọ ní o, insha Allah ta'ala. A sì ní àjùtà fẹ́rin náà, àwọn epo tán epo tán, ẹ̀tún wa dúró ìṣẹ́jú tó náà kọ́kọ́ gbà ní ọwọ́ wa. Ìdí nìyẹn, ọ̀rọ̀ wa lè má lè gùn púpọ̀ lénìí. Àmọ́ hadithi táǹkì lọ lánàá, ó ní hadithu yálà wa Aishata radiyallahu ta'ala anha. Ṣe mọ̀ pé tó ń wí ni pé ìgbà òun wá wo lọ tó ń wo bọ́, òun wá rí pé ìyàwó ànábì kankan kò sí kínú, ìyàwó ànábì kankan ò bójú. Ọ̀rọ̀ wọn akọ́kọ́ kó tí àwọn ayá Al-Kùránì lánàá. Àmọ́ báwọn ìyàwó ànábì ti wá bójú, èyí ò la fẹ́ ṣàlàyé ní àná. Àwa wá rí kéde bẹ́ẹ̀ níjòkó, àbáwọn tán wá rí gbọ́, òun la fẹ́ ké yìí. Aládìsí náà bẹ́nu hadith 4141. Ẹ ṣeun, ẹjẹ̀ ti gbé sórí wa.
Sójú ẹ bá ti rẹ̀ tó bá ti sọ bẹ́ẹ̀, ẹ̀kàn ní lọ́nú Sahih Bukhari, lọ́rí wọnú hadith 4141 kẹ sọ fún bẹ́ẹ̀ ọ bá hadith wọn ọ ṣe kí ni ọ bá ń bẹ́ pàyẹun pàyẹun. Hadith yìí ìpìlẹ̀ rẹ̀ ó wá pọ̀ ní Bukhari, kódà ríwáyà rẹ̀ tí ń bẹnu Bukhari bá ní àmọ́ ká ní ẹni èjì ẹ̀ta tán tí wọ́n kàn yọ bòmí láàrin gbà mí bẹ́ gan ó lé 10 tí mú Imam Bukhari ń pàrà hadith yìí. Al-Imam Muslim alayhi rahmatullah, àwọn náà mú hadith yìí wá nínú tírà tí wọ́n náà ní hadith 2333 àti hadith 2445 àti hadith 2770. Ọ̀rí pé àwọn kó ti bí ta ti rí ti wá o. Ndọ́ ọ̀wọ́ náà bá fẹ́ mọ́ sọdún tó ń sọ, mọ́ mọ́ sọ̀rọ̀ lásán mọ́, mọ́ sọ tíra, mọ́ sọ bí a ti rí. Nínú Sunan Abi Dawud, a tún bá hadith yìí náà ní hadith 2138 àti hadith 4735. Nínú Sunan Tirmidhi, a bá hadith yìí ní hadith 3180 àti hadith 3634. Nínú Sunan Nasa'i, a bá hadith yìí ní hadith 934. Nínú Sunan Ibn Majah, a bá ní hadith 1970 àti hadith 2347. Nínú Muwatta al-Imam Malik, tí wọ́n pé wọ́n sì ti ní pé Muwatta gbogbo ẹ̀ sahihu ni, nítorí pé irọ́ wá ní tó tẹ̀lé toró bá wọn sàábé pàdé ó sì gbà ní, nítorí pé ó rí àwọn sàábé ó sì bá wọn sàábé pàdé ó sì gbà ní ọwọ́ wọn. Irọ́ lọ pa o, mọ́ mọ́ parúrọ̀ mọ́ o. Èmi náà sì mọ̀ pé láti ọjọ́ ti pátá ti já ìwọ ọ̀yá wulẹ̀ mẹ́nu bá débi ọ́fìrí rẹ̀ ní àbọ̀ tún ṣe ọtí rí pé ibẹ̀hun Ọlọ́run ti tú ọ láti rí bẹ̀hun náà, ọ̀yà mọ́ mú mi sí lókù. Tọ̀mú àtọ́ rẹ̀ tọ́ wá ní gbogbo ẹ̀ sọ̀híhù ní hadith yìí náà nípìnlẹ̀ mẹ́ hadith 542. Nínú Súnánù Darimi, a bá ní hadith 2254 àti hadith 2467. Nínú Musnad al-Imam Ahmad, ó tún wá kó náà ní riwaya tó pọ̀, àmọ́ká mú kan náà hadith 24,013 àti hadith 24,309 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti bá hadith yìí. A máa ń pèsè yìí ní ìṣẹ̀lẹ̀ hadithatul ifk. Al-Imam Bukhari gbà táwọn fẹ́ gbé hadith wa, a ní bab hadithul ifk, bab hadithul ifk, àìdápa irọ́ tí wọ́n dàdá pa irọ́ mọ́ ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha. Tọ́ a ti ń bá àdífì yìí lọ lánàá, ẹ̀rípa ti kéde bí pé yàlá wa Aisha radiyallahu anha wọ́n ní táwọn bá fẹ́, tá nábì bá fẹ́ ṣe ìrìn àjò, àwọn sì jọ ní àwọn sì àwọn èsì méjì mẹ́ta mẹ́rin márùn lé ànábì. Ànábì ó wá ṣe kúrò láàrin àwọn ta lòun fẹ́ mú jáde. Láfi má kojú ibi kéèyàn kọ ọkọ̀ kálukú sínú pépà, káwá ara rúgbúrúgbú, káwá pọ̀ mọ́ kan pé mú kan in tó bá mú ókọ ẹni ó bá wá jáde mẹ́ o ní ó ṣe kíní ni ó tẹ̀lé wá jáde. Tọ́ yálà wa Aisha radiyallahu anha, ó ní bá nábì ti wá ṣe ń jọ náà nu, ó ti wá ṣe pé ta lòun ó mú jáde láàrin àwọn. Wọ́n ní jọ náà fa kharaja fiha sahmi, ẹni tó wá já sí pé kí ní yìí wá tó wá jẹ́ tiẹ̀ tí ó bá nábì jáde, ó jẹ́ mi Aisha. Ó lóun wá jáde pẹ̀lú ànábì, ẹmọ́ wọn, ó ní fa kharajtu ma'a rasulillahi sallallahu alaihi wasallam ba'da ma unzila al-hijab. Ó ní mo wá sí ìrìn àjò yìí pẹ̀lú ànábì lẹ́yìn ìgbà tí àyà ẹ̀mọ́ borí ẹ̀mọ́ bojú tó ti kínú tó ti sọ̀kalẹ̀. Tọ́ ó ní àyà yìí ti sọ̀kalẹ̀, òun lòun ó sì ṣe ìrìn àjò pẹ̀lú ànábì. Ó lóun wá jẹ́ pé táwọn bá ti wá lọ́rìn àjò yìí, ilé kékeré kan tán máa ń gbé sẹ́yìn ẹṣin àbẹ́yìn rànkúnmí, ó nínú ilé yìí lòun wá wà. Wọ́n kọ́ bí kíọ́sì kékeré báyìí, àwa àti láàmú kọ́ rẹ̀ nínú Yorùbá. Ó nínú ibẹ̀ ló wá wà. Yánlá wa Aisha radiyallahu anha, ó láwọn sì fi lọ sójú ogun yìí. Àwọn parí ogun ọ̀hún, àwọn sì ń bọ̀ wálé padà. Ibi àwọn tí wá ń bọ̀ wálé, ó ní ń bẹ́ làwọn tí wá débì kan ní kálukú sájòkó làwọn relax.
Tọ́ ó ní bí àwọn tí wá ń relax yìí lòun bá dìde ńjọ́ náà pé ah, òun fẹ́ bọ́lẹ̀. Ó lóun bá bọ́lẹ̀ kúrò nínú ààyè yìí. Ó bọ́lẹ̀ tán, ó lọ jìnnàjìnnà, ó jìnnà sí gbogbo ibi táwọn ọmọ ogun wà. Ó bá lọ rí sígbọ̀nsẹ̀. Ó nígbà tóun wá parí tóun sí tán, ó ní lòun bá wò pé ah, kóun fọwọ́ kan àyà báyìí, ló bá rí pé kí ní ṣéènì tóbi máa ń gbé sọ́rùn tí máa ń ní pẹ́dà sínú kí ní ìmọ̀ ti jábọ̀. Bóun ti fọwọ́ káyà tó wọn orí à, ló ń bá tún padànù gbóhùn òun wá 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 wá. Ẹmọ̀ tí èèyàn bá ti ń wá nǹkan wá náà lámọ́ ó ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ lójú kan náà pé àbẹ́ ojú ọ̀nà ló jábọ́ sí ni, àbí bí mo ti ń ṣègbọ̀nsẹ̀ ló jábọ́ sí ni, àbí kí ó wá sáà wá ní ìwákúwá làwọn wá kí ni làwọn tó bá sọnù. Ibi ìyá ńlá wa Aisha tí wá ń wá títí ń wá gbogbo ọjọ́ ti lọ. Kásì mọ́ gbàgbé ọmọdé nìyá ńlá wa Aisha ìjọ náà, ọmọdé tí ò tún wá ní nǹkan kan lára, kò sára, kò wúwo, kò ẹ́fì, wọ́n ì máa rẹ́ran gidi jẹ́ gan lọ títí. Ìyá ńlá wa Aisha radiyallahu anha ó ní tọ́ bí àwọn tí wá ń wà yìí, àṣé wọ́n ti pariwo pé ó yẹ jẹ́ á máa lọ. Ó láwọn ẹni tí wọ́n wá máa ń gbé kíní tó máa ń bẹ́nu ẹ̀ táwọn bá ń bẹ́rin àjò yìí lẹ́ẹ̀kan náà, àwọn kan ó ti yá, ó ti yá, ó ti yá, wọ́n kàn gbé gbogbo ẹrù ní ìlọ́ṣe kínú ìlọ́yá. Àwọn yìí wọn lè fíìlì pé ṣéyàn ń bẹnu ta gbé ya bí ò ṣéyàn ń bẹ, torí pé èèyàn bá ń bẹ ń bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kò ní ṣe kíni, kò ní wúwo, torí mélòó náà lèèyàn tí ń bẹnu ẹ̀. Kí ni wéètì ẹni tí ń bẹnu ẹ̀? Ẹni tí ń bẹnu ẹ̀ ní ìṣẹ́ni tó lára. Ẹ̀dàkùn ń ta fẹ́ gbéyàn sí, àwa gbérú àfáà yìí tí ò lára yìí, àwa gbérú ẹ̀ sínú ẹ̀. Ẹ̀dàkùn sáà mọ dífẹ́rẹ́nsì pé èèyàn wà bẹ́ẹ̀ àbí yóò sí bẹ́ẹ̀, jẹ́ pé ò lè mọ dífẹ́rẹ́nsì. Káwá gbérú àwọn bàbá wa yìí, ká gbé àwọn síbẹ̀, èyí ó mọ̀ pé kò sí èèyàn nu wọn bàbá yóò ní mọ̀. Ẹ má bínú pa àfi àpèjúwe dáadáa náà ni o, Ọlọ́run ní kẹ́yìn ó tóbi. Ìwé mi náà tẹ́bí ó bá fi ra mi ṣàpèjúwe sí pé mi náà bá bẹnu ẹ̀wọ̀n nígbà pé èèyàn bẹnu ẹ̀ náà, torí mi náà rí nǹkan jẹ dáadáa. Ala kulli hal, ìyá ńlá wa Aisha radiyallahu anha, láwọn yóò bá gbé kíní wọn mọ̀ pé kò sí ìyá ńlá wa Aisha nú ẹ̀. Wọ́n gbé tán báyìí, àbá náà bá ń gbé lọ, àwọn bá lọ. Ìyá ńlá wa Aisha ń gbọ́ wá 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 tí ò rí mọ́, ibi àwọn náà ti wá lùsí òpùnú pé ah, ń ta wá wá táàrí, ọ́sà yẹ kí n lè padà bí tí ibi mú wà. Nígbà tí ìyá ńlá wa Aisha radiyallahu anha tí wọ́n fi padà dáyè yìí, kò sí èèyàn kankan mọ́, kálukú ti lọ. Òkè ee, àwọn èèyàn mọ̀ ti lọ. Ẹ̀là Aisha bá ní confidence pé well, bí wọ́n bá dé ibì kan tí wọ́n bá tún fẹ́ dúó, Ànábì ó sáà tiẹ̀ ní kò ń wá yọjú wò mí nínú ibi tí inú bí mo wà. Nígbà wọ́n bá wò mí bọ́n bá rí mi, àá, mo mọ̀ pé wọ́n padà wá mi wá sí ìyá yín. Yálà wa Aisha ń bí wọ́n wá jòkó ń bẹ̀. Orí ìjòkó yìí, anifa baynama ana jalisatun fi manzili ghalabatni ayni fanimtu. Ìwọ́tọ̀ láwọn ìyàwó ànábì ò bójú máa bọ̀ wá gbọ́ o, àti débi àwọn tó àfi tí fẹ́ yọ tiẹ̀ fún ọ o. Kọ́ lè mọ̀ pé tán bá ń wá àwọn òpùrọ̀ lé ayé, ó yẹ kán mọ́ fi ọ́ ṣe number one. Torí nǹkan mọ́ ìmọ̀ ń ṣe yẹn bákan bákan gbà tí máa ń sọ̀rọ̀ pé ẹ àwa ń gbà àwa wo gbogbo ẹ̀, àwa rí káṣá àwọn ìyàwó ànábì ò bójú. Gbogbo èwo lọ wò, mélòó lọ wò? Tó bá ní gbogbo ẹ̀ lọ wò, ojú tí ẹ ò ṣe rí eléyìí. Àbòsí tí ń bẹ lára rẹ ni ò jẹ́ kójú rí orí, ó tó yẹ kójú rí orí, àbí ojú rẹ máa ń wò bàìbàì tó bá débi tíra tó yẹ kó lọ́ fi máa rí nǹkan míì, lọ́ máa pe nǹkan míì, lọ́ máa tú nǹkan míì. Torí tí èèyàn ò gbọ́dọ̀ lóhùn fẹ́ wádìí nípa ọ̀rọ̀ yìí kó má wádìí débi irú àwọn àhàdíìsù báyìí. Kódà ká ní tíra míì lọ kà náà tó fi ń wádìí nípa ọ̀rọ̀ yìí, wọ́n júwe àdíìsì yìí fún ọ. Àbí tẹ́kọ̀ọ́ rẹ̀ ò bá débi kan lókù, àbí tó ọba mọ bá ti ṣe al-bahthu al-ilmi. Tẹ́lẹ̀ bí tó bá lọ́wọ́ lòun ṣe báfù, yóò kàn ká tíra kúẹ́kúẹ́ báyìí, ọ̀rọ̀ délẹ̀ yóò kàn wá tíra méjì kan mẹ́ta kan wà ní pé ah, ìfà mo ti ṣe báfù dáadáa. Báfù èwo? Lọ ka tíra mẹ́ta mẹ́rin márùn, kódà kọ́ ka tíra 10 mọ́ pé yóò báfù. Ah, ọ dára rẹ láàmú ni. Subhanallah. Àwọn onímọ̀ tí wọ́n ti lọ, ah, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn o. Inú wa máa ń dùn tá a bá ń kàtàn wọn. Ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ mímọ̀ ṣe bùkátà síra síyàrò a'lamin nubala, kíyàn máa lọ ka ìtàn àwọn àlùfáà tí wọ́n ti lọ, kẹ́ máa wo ìgbésí ayé wọn. Àtàwọn tíra àwọn tọ̀bàkọ́t, kódà àwọn tọ̀bàkọ́t Hanabila àtẹgbà àwọn tíra tẹ́yí tẹ́ mọ́ ń kọ́ ń pa àwọn afáwọn, kíyàn máa ka wọ́n fá. Torí ibẹ̀ lẹ́ẹ̀tì máa mọ in tí ń ṣẹlẹ̀ lágbo ìmọ̀. Lẹ́sìn máa rí tẹ́ bá wá rí àwọn ẹlòmíì tó ń sọ nǹkan míì, ẹ kàn máa mírí báyìí ni pé ah, nǹkan yàtọ̀.
Ẹ wo kẹ́límọ̀ kan báyìí lásán, kẹ́límọ̀ ẹyọ kan láfáwọn máa wá o. Lórí kẹ́límọ̀ ká tí lódìdí àfáà tó sì pé ó sì bẹ̀rẹ̀ sí ní kàtírà nítorí ẹ̀ láti mọ́gìrìbì, ó dásìkò ìṣáyì, ó kí ìṣáyì, ó tún padà sí díẹ̀ tàbí kí àsùbá, gbólóhùn kan péré ní wá, gbólóhùn ẹyọ kan níwádìí. Sheikhuna al-Allama Muhammad Nasiruddin al-Albani alayhi rahmatullah, wọ́n ka tírà nínú maktaba, al-maktabatu adh-dhahiriyya. Ẹ̀wọ̀n bí ti ka tírà lọ́wọ́ yìí, wọ́n ka lọ, wọ́n ka lọ, wọ́n ka débì kan, ìtàn wá expect kó jẹ́ next page bọ́n ti rí inú, ah, ọ̀rọ̀ tó ń bá bọ̀ yìí kò yẹ kó jọ́rọ̀ tí mo rí ní yóò tẹ̀lé, bó lọ́rọ̀ ní wá wà, ah, tíra yìí ó ti já láàrin yìí, jẹ́ wo èyí tó tẹ̀lé wíyá wọ́n fi hábì kan nú ẹ̀. Wọ́n kọ́ gbọ́n gbogbo tíra lé yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n àrí tán fi há bọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbogbo tíra nù. Odidi maktaba Zahiriyya kìí ṣe bẹ́ gbogbo mọ́sálásí wa yìí. Ẹwọ mọ́sálásí wa yìí tó kí tíra wa kúnnú mọ́sálásí ibẹ̀, kó tún wá ní òkè ẹ̀rọ̀kẹ́ eléyìí mélòó ní gbogbo ẹbí ga, ó tún wá ní òkè, gbogbo ẹ̀ wá jẹ́ láìbírì. Wọ́n máa ń gun àkàbà lọ fi wo tíra tí ń bẹ lókè ni. Bàbá yìí sì tú gbogbo tíra tí ń bẹ nínú láìbírì. Kí ni wá? Wárọ́kọ̀ dọ̀ọ̀yà, pépà iyọ̀ kan láwọn àfáà ti padà máa ń pè tán ní Qissatul Waraqati Dọ̀ọ̀yà. Ó padà di nǹkan tó yẹ pé gbogbo àwa ọmọ kéwú táwa máa ń kéwú lé ní, a máa ń fi kíní ní ṣe wáàsí fún ara wa pé àìrí nǹkan kan sí o. Àtọ́ ti ka Qissatul Waraqati Dọ̀ọ̀yà èyí tí ká à lọ́dí ka jẹ náà o, kọ́ lè mọ̀ pé sẹ́ ń bẹ́ wájú rẹ pépà kan. Ìgbà tí ọmọ kéwú Sheikh Muhammad Nasiruddin Albani alayhi rahmatullah, ọmọ kéwú wọn ló padà wá rí tíra wọn, ló padà rí pépà tó mísì. Ìgbà tí wọ́n rí pépà tí wọ́n ń wá ní Urdun, Urdun kan náà ti rí mọ́ Madina ní Saudi, ó ní yíò ń lọ ló dé Madina ní túnmọ́ tábà wọn bẹ̀ pé ah, wọ́rọ́kọ̀ tí Sheikhuna Albani tí wọ́n wá ó rèé. Alìyàn tí ó béèrè pé ah, bó ní tí láìbìrì Urdun ṣe wá nípa ń wá ní àrí Madina, ìtàn ọjọ́ mi nìyí òun. Tó bá tún mọ̀ ń pa fandul makhtutat, ọ̀ tún ní béèrè rú béèrè báwọn, torí àti tí ó tún béèrè bẹ́ẹ̀ nú wọn. Tó bá ti mọ̀ nípa tán pè ní àwọn al-makhtutat, in tá ń sọ yóò ti yé ọ. Ọ lè bá mùjáládù eléyìí nílùú yìí, ọba mi nílùú bòmí. Ìtàn àwọn ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní gbogbo ẹ ṣe fọ́nkábà wọn. Àwọn tí ara àwọn nǹkan tí máa ń pa àwọn àlùfáà onímọ̀ ní lẹ́kún òun ẹnu bí táwọn ará mẹ́nu báyìí. Àmọ́jàmọ́ kí la fẹ́ wí ni pé àwọn àlùfáà máa dààmú ara wọn ní lórí ọ̀rọ̀ bahthu ilmi. Ìwọ ọkọ̀ wa lọ wá rí gbólóhùn tá a fẹ́ bá kéwúdé yìí, ọ sì lọ wá gbogbo ẹ̀. Ìgbà tí wọ́n wá tọ́ wo gbogbo tọ́ wo náà, ọ wá rí pé ìyàwó ànábì kan kò bójú, òpùrọ́ ni ọ́ o, wàláhì òpùrọ́ ni ọ́. Ìmọ̀ kó yẹ kó parọ́ tàbí ọ parọ́ pé ìmọ̀ rẹ̀ ò débì kan, àbọ̀kan ọkà tíra ṣúẹ́ṣúẹ́ lọ bí wá jáde lọ kàn án sọ báwọn. Àfá ànábì Muhammad sallallahu alaihi wasallam, ọ̀nà ẹwà àti yálà wa Aisha sọ sí ìrìn àjò yìí. Nígbà yàwó Aisha nígbà wọn bí àwọn jòkó sí, orun bá ṣe kí ni? Orun gbá wọn lọ. Orun tó wá gbé wọn lọ yìí, wọ́n ti wá sùn bẹ́ẹ̀. Wọ́n wá ní wa kana Safwan ibn al-Mu'attal as-Sulami az-Zakwani. A ní ẹni dáadáa kọ̀ yìí Safwan, òun tí ẹ̀yìn gbogbo àwọn ọmọ ogun ní mọ́ ń wà. Òun sì rẹ tó bá ti wà lẹ́yìn bí kó túnmọ̀ wo àwọn nǹkan wo làwọn gbàgbé gbà míì, gbogbo ẹni mọ́ sí gbà míì. Níbi òun tí wá wà ń bẹ́ẹ̀ ló kàn wẹ̀yìn ló wà wípé ah, ó ní bó ti wẹ̀yìn báyìí, fàárọ̀ àsàwádà ìsání, ó bá ń wẹ nìkan lọ́ọ̀kan pé èèyàn kan ló dúdú yìí, ìyàsọ dúdú kan ní wò lọ́ọ̀kan yìí náà ìmì tẹ́ni ní sùn, ìbá ń súnmọ́ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀, ń súnmọ́ bẹ́ẹ̀. Nígbà tó fi súnmọ́ bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ ní kékeré ńlẹ̀, ah, ó ti mọ̀ pé ta ni yálà wa Aisha. Yàwó Aisha yẹn sọ pé fa àrọ́fà ní hina ra'ani, ó ní bó ṣe ti rí mi ń gbò súnmọ́ bẹ́ẹ̀, ó ti rí pé ah, Aisha rèé. Ó ní wa kana ra'ani qabla al-hijab, ó ní kọ́lọ̀ tó pàṣẹ ká máa bojú ká máa borí, ó ti rí mi rí. Tó ń gbò orí mi, ó ti rí pé èmi náà ni. Bó ti wá rí pé Aisha ní òkú ló pé, ló bá pariwo pé inna lillahi wa inna ilayhi raji'un, inna lillahi wa inna ilayhi raji'un. Tẹ́rí ariwo tó pa yìí, ìyá ńlá wa Aisha tó sùn, ó ní fastayqadhtu bistirja'ihi, fastayqadhtu bistirja'ihi. Ó ní gbólóhùn inna lillahi wa inna ilayhi raji'un tó wí yìí, òun mo tajú torí ẹ̀.
Ó ní mo ti gbọ́ gbólóhùn yìí báyìí, bẹ́ẹ̀ mo fò dìde lẹ̀. Wọ́n ní mo ti báwọn ti tají báyìí, àwọn ti wá rí pé a ẹni yìí, ẹnìkan ti wà ń tòsí àwọn nu. Wọ́n gbólóhùn tó wíńgbò ti mọ̀ páwọn ní táwọn wá tají yìí. Wọ́n ní táwọn wá ṣe next ni pé fakhammartu wajhi bijilbabi. Jàmáà, mú ní ẹ bá ń pè lánàá, ẹ bá tún tún pè lẹ́nìí náà.
فخمرت وجهي بجلبابي.
Ẹ bá ń pè lẹ́ẹ̀kan sí.
فخمرت وجهي بجلبابي.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
فخمرت وجهي بجلبابي.
Fakhammartu wajhi bijilbabi. Ẹ bá ti mú gbólóhùn yìí dání, ẹ bá ti ní ìyàwó ànábì ò bójú ẹni àá. Àdífì tí ń bẹ nínú Sahih Bukhari, àdífì kí lápẹ́lẹ̀ kan 4141. Àdífì ní nǹkan tí Aisha ń sọ ń bẹ̀ pé fakhammartu wajhi bijilbabi. Ó nígbà mo ti rí pé Safwan ibn al-Mu'attal as-Sulami tó ti pariwo yìí, ó ní fakhammartu wajhi bijilbabi. Wọ́n láwọn bá mú jẹ́lì bá àwọn bá fi bo ojú àwọn. Ẹ dákun, kí náà ń bojú sí? Jàmá, kí náà ń bojú sí? Ayùwà tó ní pé tí ń bojú nì tẹ́lẹ̀, pé ẹnìkan ti wá dé, kí sì lè káwọn ṣe káwọn bojú àwọn. Ìwọ ọ̀rí eléyìí ni èsì ọ̀tọ̀ fi lélẹ̀ tíra wo lọ́lọ́ ká tó fi wá ní pé ìwọ wá padà nípa àwọn ìyàwó ànábì ò bojú, ojú ló bò yìí, kí ló bojú sí ìyà yìí? Tọ́ tí ó bojú pé ojú sì ń tì mí ni, àbó bojú pé èmi àti ẹnìkan là ń bẹ́ yà yín, kọ́ wá bá wa ṣàlàyé bí làákàyè ti dájọ́ yìí. Ó ní fastayqadtu bistirja'ihi hina ra'ani fakhammartu wajhi bijilbabi. Ẹ̀dàkùn, ẹ̀bá ń digbónú nìmú kókó ọ̀rọ̀ gangan nu. Ó ní mo bá bojú mi bí máa bí jilbabi, pẹ̀lú jilbaba mi tí mo wọ̀. Kí la máa parọ́? Irọ́ kí ló máa pa irọ́ sí? Irọ́ wò ló máa pa? Tẹwárí sí àdífì yìí tó bá ti lóhun ògbà á lè ṣe ìtìhámù rẹ̀, torí àwọn ìran ṣíà kan kò ní gba àdífì yìí gbọ́. Torí àdífì yìí ní ìyá ńlá wa Aisha fi naréètì àdánwò tó bá àwọn nínú àlìúmọ̀ yìí látara àwọn mùnáfìkì. Torí jẹ́ nítàn tí ń lọ yìí, ìyá ńlá Aisha bó rọra sọ́lọ, òun ló bí irọ́ zìnà tán ní ìyá ńlá wa Aisha ṣe. Àdífì yìí ni ó ní ìyá ńlá wa Aisha fi naréètì ìṣẹ̀lẹ̀ pé bó ti ṣẹlẹ̀ rèé. Kódà ìyá ńlá wa Aisha wa ní ẹmọ wo wa wallah, ọlọ́wọ́n fọlọ́wọ́n bá búra, ma takallamna bi kalma wala sami'tu minhu kalma. Wọ́n ní àwọn ò sọ gbólóhùn kan papọ̀, àwọn òṣè gíní yìí, àwọn ò sọ̀rọ̀ kankan papọ̀, kódà àwọn ò gbọ́ nǹkan kan míì lẹ́tẹ̀ẹ̀nu Safwan kọjá ghayra istirja'ihi, kọjá gbólóhùn tó wí gbọ́ tí ọkọ̀ rí mi pé ilẹ̀ ilẹ̀ ìrọ̀jẹ̀ ọlẹ́nu táwọn gbọ́ lẹ́nu ẹnu pé wà kọ́ máa sọ nǹkan bí pé kí lẹ́ ń ṣe ń bí kò kí lẹ́ ń ṣe ń bí bó yóò mọ báyà wà nábì ìrojọ́. Ó láwọn ò sọ gbólóhùn kan. A ní ìgbà náà ni Safwan bá mú nǹkan ẹ̀gún rẹ̀, ó bá gbé lọ́bí súnmọ́ bí ìyá ńlá Aisha wa, ó bá tẹ̀ lórí bá ìyá ńlá Aisha radiyallahu anha, wọ́n bá jókòó sórí rànkómi rẹ̀. Wọ́n ní báwọn ṣe ń lọ́nu, wọ́n wá ń fa rànkómi yìí, òun fà á níwájú, ìyá ńlá Aisha ń bẹ lórí rànkómi. Ó ní báwọn ti ń lọ́nu, báwọn ti ń lọ́nu, báwọn ti ń lọ́nu. Wọ́n ní tọ̀ ǹgbà wọn fi débi tí àwọn èèyàn wà, wọ́n ti ń bẹ ní ààyè míì. A ní bẹ̀ ń dé fahalaka man halak famada gbólóhùn tí yànlá Aisha lónìí. A ní àwọn tó sórí ibú jọ náà wọ́n ṣe kí ni? Wọ́n sórí ibú. Torí dí mímú dé tí Safwan mú yànlá wa Aisha dáàrin wọn padà. Ńbẹ̀ ni ọkùnrin àgbà àgbà olórí àwọn mùnáfìkì iye ò là ń pè ní Abdullah ibn Ubay ibn Salul. Yálà Aisha ni wa kana alladhi tawalla kibra al-ifk Abdullah ibn Ubay ibn Salul. Ẹni tó wá gbé wàhálà ọ̀rọ̀ pé mo lọ ṣe zìnà yìí tó gbé ta tí ń pariwo ẹ̀, tí ó bá lọ gbélé yóò sọ fún, yóò bá lọ gbélé náà yóò sọ, olóòn náà ni Abdullah ibn Ubay ibn Salul. Munafiki ni. Bẹ́yàn bá ń wá àwọn munafiki, àwọn munafiki rà munafiki rè ó là máa ń sọ ń gbà irú sì tí máa ń pa káàkiri náà pé munafiki ń bẹnu àwọn sàábé, wọ́n kàn jọ máa ń wà ẹgbẹ́jọ wà ń bí ogun eléyìí náà ni.
Àmọ́ àwọn gan mọ̀ kó yàtọ̀ láàrin àwọn. Ẹ̀ sì ní láfà kan náà àfá ìsìláàmù kó dìfẹ́ndì ẹ̀. Àwọn eléyìí àwọn mùnáfìkí nù, tó bá ń dákọ̀ àwọn eléyìí pa mùnáfìkí tó ń sọ rí, kò sẹ́ni tí ó bọ̀ jiyàn. Àmọ́ kó máa sọ̀rọ̀ mùnáfìkí, kó máa dákọ̀ Muawiya, kó máa sọ̀rọ̀ kíní kan lùkúrọ́, kó máa dárúkọ Abu Huraira. Kíní kan ò ní gbomi, okòkò ní gbomi kó gba kíní kan kó gbẹ̀yìn, àbí? Ẹ̀hán. Jàmá Mùsùlùmí, Abdullahi ibn Ubay ibn Salul bó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nù. Ìwọ̀n gbé káàkiri tó bá lọ́dọ̀ àwọn ilé, ìwọ náà dákun, ìwọ náà dákun, ládùúgbà ṣe pọ̀ tó yìí, àwọn méjì nìkan bọ̀ nù gbó. Ọmọ ní ẹ àwa mọ́ tó ṣe wọ́n, kí ló lè máa ṣe wọ́n? Kí ló lè máa ṣe wọ́n? Ọmọ kékeré ọwọ́ ara rẹ̀. Ẹwọ ẹmọ àwọn ẹlòmí ọlọ́wọ́jà sórí ibú o. Bẹ́yẹ̀ ṣe máa ń sórí ibú bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò jù báyìí lọ. Má jẹ́ kí ẹ̀kan máa wá tí ọ ń tọ́ rí mẹ́yẹ kó máa lọ rí. Ìwọ náà wo, ìwọ náà béèrè lọ́wọ́ ara rẹ̀. Kí náà lè ń bọ̀ náà ti ń bọ̀? Ń bọ̀ náà ti ń bọ̀? Àsìkò náà pé ìyá ńlá Aisha ò ní tí láǹfààní àti ṣàlàyé. Ìbá ìyá ńlá Aisha tó wá ń ṣàlàyé bí àdìdì yìí pé àwọn ò tún wá mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. So Abdullahi ibn Ubay ibn Salul ó ti lọ ń poison ẹ̀mí àwọn èèyàn. Àwọn èèyàn tó ń poison, àwọn ò ní nǹkan kan lọ́wọ́ tá lè fi defend ọ̀rọ̀ torí wọn tí ìgbàlà yìí lẹ́nu ìyá ńlá Aisha. Tọ́ Ọlọ́run tí ò bá tún wá sọ áyà kalẹ̀ kọ́rọ̀ ni ó lè tètè yanjú lákòókò náà, áyà ò sọ kalẹ̀. Ọlọ́mọ ọmọ ìfẹ́ jẹ́ kọ́rọ̀ ni ó di àdánwò sáwùjọ náà ni pé ọ̀rọ̀ yìí ẹjá jùlẹ̀ báwọn ẹ lè fi dá pé láàrin yín àwọn nǹkan tó ń bẹ lára yín, kí ni wọ́n? Mùnáfíkúnà ni wọ́n, mọ̀ndàrú ni wọ́n. Jama, hadithi yìí ó lọ́sàlẹ̀. Yàrá Aisha láwọn dé Mọ̀dínà, ààrẹ làwọn gbádà gbádèlú, orí ààrẹ yìí làwọn wà fún bí oṣù kan, àwọn sì mọ bá nàbí tí mọ́ ń tírìtì àwọn báwọn bá ń bẹ lórí ààrẹ. Gbogbo àsìkò yìí ní òun fi ànábì náà torí Abdullahi ibn Ubay ibn Salul, ó dán kan wò lórí ọ̀rọ̀ wọn. Tó bá rí tẹ́nìkan ń ṣe yè méjì, yóò sì lọ dé kẹ́ni náà mọ́lé pé à tí ò sí ọ̀rọ̀ ọmọbìnrin náà mú wá sí wọ́n náà ẹ̀ ń tẹ̀lé tí ó yẹ kó odidi ìyàwó ọ̀gá wa tí ó yẹ kó rí báwọn tí n bá ní but a ti sọ̀rọ̀ ìsọ̀rọ̀ iná ẹ́ mo ní pé kí ìyọ́ náà mo tún ní wá bọ́ nílé sí. Inna lillahi wa inna. Ó ṣe wàhálà lórí ọ̀rọ̀ yìí, ó ṣe wàhálà débi pé ìgbó dáàrin kan, ìgbó dáàrin kan, ànábì náà padà lè hódì ẹ̀ mọ́. Ànábì láti máa sọ fáwọn èèyàn pé ẹ wá, ẹ dákun, kí ní í ṣe Abdullahi bin Ubayy bin Salul? Wàhálà tí ń fún mi lórí ọ̀rọ̀ àwọn ìyàwó mi, lórí ọ̀rọ̀ ara lé mi yìí, ó mọ́ pọ̀. Kí wàhálà rẹ̀ sí wá pọ̀ báyìí? Gbogbo táwọn yìí, ànábì náà sallallahu alaihi wasallam tó bá wọlé tó yà láwa Aisha tó bá ti nígbà ara wọn ìyá wọn yóò kàn wípé bó wá ní kíní kan, ọ̀rọ̀ tó ń sọ káàkiri yìí bó wá ló ti jẹ́. La ilaha illallah. Bẹ́ẹ̀ ni yà láwa Aisha, bẹ́ẹ̀ ni kíní ní bà wọn ló jẹ́ pé àà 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 la ilaha illallah. Kódà ń jọ yà láwa Aisha ó gbọ́ wọn láwọn àtẹnìkan wọn làwọn jọ kú ọ̀nà lé pé àwọn fẹ́ lẹ́kùn lé lọ rí ṣígá. Ibi wọ́n ti lọ èyí là ń pè ní Ummu Mistah, ibẹ̀ ni yóò ti ń dọ́rọ̀ lẹ́. Ìtàn yìí gùn, odidi wáàsí kan ní kí yóò fi yanjú ọ̀rọ̀ hadithatul ifki. Àmọ́ tá bá ní àmọ́ ká lọ ní kó mọ́ gbé wa kó ibi àti ń bọ̀. Ibi àti ń bọ̀ ni pé fakhammartu wajhi bí jilbabi. Ìgbà yálà wa Aisha rí Safwan ibn al-Mu'attal, kí ló láwọn ṣe? Àwọn daṣọ bójú àwọn. Ìwọ́n tó wá láwọn ìyàwó ànábì ò bójú, eléyìí kọ́, kí ni wọ́n bẹ́ sọ ń pa rẹ̀? Ẹ dákun, kí ni yìí tó bò yìí? Ṣe imú ló bò ní àbí àbóbu etí? Àbí kí ni wájíhù lọ́dọ̀ tiẹ̀? Kí ni wájíhù lọ́dọ̀ ti tiẹ̀? Ó sì dórí tíra kó lọ́rọ̀ ẹ̀ orí àwọn èèyàn kan wá sọ kéré kan pé ó ti ka òdì tíra, eléyìí ò tiẹ̀ ojú tíra gẹ́gẹ́ ní ká débi tí ó ka òdì tíra. Àmọ́ àwọn kan wọ̀nyí tí ó kàn mọ́ fún wa ni pé ojú ó máa yé wa pé àwọn ìyàwó ànábì wọ́n sì kínú wọn borí. Ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n fẹ́ yin àwọn obìnrin àwọn Ansar. Àwọn obìnrin ta ni? Àwọn obìnrin Ansar. Àwọn ni á àwọn obìnrin Ansar yìí, ìyà dáadáa mà ní wọ́n. Kí lápẹ̀ wọ́n yìí? Ìyà dáadáa ni wọ́n. Ǹjẹ́ èé sí wọ́n tó fi jẹ́ Èèyàn dáadáa. Ìyá ńlá wa Aisha ní ìdírí wọ́n nígbà tí àyà waliyadribna bi khumurihinna ala juyubihin, ó wà ní àwọn àyà tá kà lánàá, àyà kan ní àwọn àyà hijab. Ìyá ńlá wa Aisha wa ní yarhamullahu nisa al-muhajirati al-awwal. Ọlọ́run bá wa kẹ́ àwọn ìyàwó àwọn obìnrin tó ṣe hijira. Pẹ̀lú wáyà ní aláwọn obìnrin tí wọ́n jẹ́ Ansar. A ní lamma anzalallah, pé gbà tọ́lọ́wọ́ bá sọ áyà waliyadribna bi khumurihinna ala juyubi, tọ́lọ́wọ́ bá sọ kalẹ̀ báyìí dé, shaqaqna murutahunna fakhtamarna biha. Wọ́n ní kálukú wọ́n sì ń lọ rí mú àwọn aṣọ wọn, sì ń gé, wọ́n ń gé báyìí, fakhtamarna biha, wọ́n sì ń fi ń bojú wọn lẹ́sẹ̀ kan náà. Báyà ní ṣe ń sọ̀kalẹ̀ tó gbọ́ ìbá wọn ní àwọn mí lórí wáyà mi. Yálà Aisha ní pé àwọn ọkọ wọn náà ń bẹ́ bí tá ànábì ti ké. Ànábì ń gba àyà ní ó gbà báyìí, tára ànábì balẹ̀ gbà tó gba kí ó tán, ó ké fáwọn sàábé, ó ké, kálukú sì padà lé. Bí wọ́n ṣe ń ké fáwọn ìyàwó wọn báyìí lẹ́sẹ̀ kan náà náà sì lọ rí mú aṣọ pé a bẹ̀rẹ̀ sí ní bojú náà nù. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bojú, wọ́n bẹ̀rẹ̀ sí ní bojú. Ta ní sọ̀rọ̀ yìí? Ìyá ńlá wa Aisha radiyallahu anha. Ìdáwí mẹ́nu Sunan Abi Dawud àtàwọn tíra míì náà. Àwọn fún ní hadithi láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lórí àwọn sánàdù kọ̀ọ̀kan, àmọ́ bí majmu'i turuqi gbogbo ẹ̀ náà àfá ó tàkọ́ wá pẹ̀lú ẹ̀. So àwọn ọ̀rọ̀ wọn wọ̀nyí, àwọn ọ̀rọ̀ tó kílì jáde, ọ̀rọ̀ pàwọn ìyàwó ànábì bojú ó kílì ẹ̀. Àti ẹ̀lútorí tó bá sì ń sọ nǹkan míì, a mọ̀ ní pé òkè yíò náà orí burúkú ní òkè sọ̀rọ̀ gidi o. Káàtì ẹ̀ lọ ní ẹ wọ́n bojú lóòótọ́, àmọ́ àṣà náà fi ṣe, wọ́n fi ṣe kínú, wọ́n fi ṣẹ̀sìn. Ẹ̀rọ tó bá sọ yíò pé ara àmọ́ra wọn ni. A bá mọ̀ wó pé òkè ọtí ọkọ̀ àgírí pé wọ́n bò, àmọ́ ìjọ sọ pé wọ́n bò, àbábá ńlá irọ́ lọ pa. Irọ́ tó jìnà sí ìmọ̀, ó jìnà sódodo, ó jìnà sẹ́sìn Ọlọ́run, ó jìnà sí ti mẹ́nu tíra. Ó gbọ́dọ̀ establish wọ́n bò ó. Tọ́ irọ́ bá fẹ́ múrù ju tiẹ̀ wá pé ẹ àṣà náà wá fi ṣe pé ìbí ordinary ìmúra wọn ni, èyí ò lájọ máa fà àwọn àmọ́ àwọn àyà tó wá sọ wá, àwọn àyà yìí kọ́bò lọ́ti wá tú, àwọn àdìsí yìí kọ́bò lọ́ti wá tú. Àdìsí mẹ́nu Bukhari, wọ́n ní la tantaqibu al-mar'atu al-muhrima, ipòbìnrin tí ń bá ń gbáṣọ ara mi wọ̀ kò gbọ́dọ̀ wọ nìkọ́ọ̀bù. Kí ló dé tó ní wọ́n máa wọ̀ nìkọ́ọ̀bù? Obìnrin tó bá ń gbáṣọ ara mi wọ̀, wọ́n gbọ́dọ̀ ṣe kínú, wọ́n gbọ́dọ̀ wọ nìkọ́ọ̀bù. Inú tí àwọn àdínbẹ̀ yìí, Sahihul Bukhari. Bá ṣe gbọ́dọ̀ wọ nìkọ́ọ̀bù yìí, wala talbasul quffazayn, wọ́n tún gbọ́dọ̀ wọ ìbọ̀wọ́ sọ́wọ́ wọn. Obìnrin tó bá gbáṣọ ara mi wọ̀, ẹ dákun, wọ́n gbọ́dọ̀ wọ nìkọ́ọ̀bù. Sáàmọ̀túmọ̀ rẹ̀, wọ́n gbọ́dọ̀ bójú, tí ń túmọ̀ sí pé wọ́n ti bò tẹ́lẹ̀, àmọ́ òfin ìlànà ìṣe hajji ó ní pé ẹ má ṣe kínú, ẹ má wọ́n mọ́. Ẹlẹ́bí ṣe ń bẹnu àdífì náà bí ẹ̀yin tẹ́ bá jọ́kùnrin, ẹ gbọ́dọ̀ wọ ṣòkòtò, ẹ gbọ́dọ̀ wé láwàní. Tọ́ ẹ gbọ́dọ̀ wọ ṣòkòtò, ẹ gbọ́dọ̀ wé láwàní, ìtumọ̀ sí pé àṣé wọn a máa wọ ṣòkòtò tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ló fi ẹ́ sí pé ọkùnrin, ìmúra ọkùnrin tí ó bá ṣe hajji ní kíni, yóò pàkájà aṣọ wa ni. Owó bí ní ọ gbọ́dọ̀ sọ pé wọ́n wọ́, wà kọ́kọ́ gbà pé wọ́n wọ́ ná. Ibi tó bá mọ́ áfà ní pé àṣà ni yíò láti mọ̀ pé tọ́ ọtí ẹ̀ kọ́kọ́ fòdodo kan nílẹ̀, àmọ́ kọ́ ní wọ́n wọ́ yìí kọ́kọ́ irọ́ ni yíò. Tó bá tún wá ní àṣà náà fi wá ń ṣe pé ẹ tèbí ṣòkòtò ọkùnrin ṣe bá ṣà lọkùnrin fi ń dá ọdì mo tún bọ wẹ́ẹ̀rí rẹ nu o, ṣe bá ṣàníyàn táwọn ọkùnrin bá ṣòkòtò ní ìṣẹ́ sìn láfi ṣòkòtò ṣe, ẹ̀sìn kọ́ láfi ṣòkòtò ṣe. Tọ́ tó bá ní ẹ àṣà bóyá jẹ́ pàdínárì àṣà lèyàn ń wọ ṣòkòtò, pàdínárì àṣà náà lèyàn ń wọ niqab. Àwọn àmọ́ kọ́ àyà ya ayyuhan nabiyyu qul li azwajik wa banatik wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihin. Àmọ́ fún láwọn àyà waliyadribna bi khumurihinna ala juyubihin. Àwọn kọ́ àwọn àyà níwá pé ilé ti kú lásà lásán, ó ti di kínú, ó ti dẹ̀sìn. Kí la máa parọ́ fúnra wa sí? Kí la máa ṣe ìjàmbá ara wa sí? Kí la máa ṣàbòsí fáńṣẹ́ Ọlọ́run ọba sí? Ẹ̀sìn Ọlọ́run ọba rèé. Má dójú ẹ̀sìn Ọlọ́run bolẹ̀ látọwọ́ tiẹ̀. Má ṣe àbòsí fún ẹ̀sìn Ọlọ́run látọwọ́ tiẹ̀. Má torí ìwà àtẹnìkan jà Kọ́ wá torí ìjà tẹ́ ń jà kọ́ sáwọ̀ pé gbogbo tó bá sá ti ṣe òun lọ́mọ ṣe kínú ni lọ́mọ takù. Torí èèyàn kan padà pè mí lákìyèsí lẹ́nìkan, àwọn àlùfáà wa kan, àwọn bàbá wa kan láti US, Amẹ́ríkà, wọ́n wá pè mí lánàá. A ní ẹ̀ ọ̀rọ̀ táwọn ń wò yìí wò pé ó dàbí pé àwọn rí fọ́tò kan ta láìpẹ́ yìí, àwọn adákọ̀ àfáà kan, wọ́n láàfáà wọn ṣẹ̀ṣẹ̀ sí ìyàwó, pé bá sì wo bí ìyàwó tán ṣe, ẹ́ rí pé ìyàwó tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn kan ya fọ́tò wọn bẹ́ẹ̀ pé ẹlẹ́hà ni ìyàwó wọn. Kó wọ́n ṣe pé yìí ní tún bí ara bí inú lójú yàwó pé à ọtún lù ẹ̀há tí mo ti ní ẹmọ́ lò mọ́ yìí náà. Wọ́n ní àkáwá ní yìí ní yóò wà kò tí ìrírú bí o, torí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, yóò bí inú ní tààrà lọ́ bí tààrà ọ̀kanù. Ẹ̀yà tó wá wò mí yàn láwọ́ Aisha radiyallahu anha, ilé náà bẹ̀rẹ̀ sọ́nà Abi Dawud. A ní táwọn bá ń lọ hajji, àwọn sì lò nìkọ́. A ní táwọn bá ti ń wà níbi tí ó sọ́kùnrin kankan, àwọn máa ń ṣí nìkọ́ọ̀bù àwọn sókè. Táwọn bá ti wá rí páwọn ọkùnrin débi àwọn wà, àwọn ṣe kíni? Àwọn dá nìkọ́ọ̀bù àwọn bójú, àwọn sì ti gbá sọ harami wọ̀. Wọ́n bá ti gbá sọ ẹ̀kọ́ ànábì tí náà gbọ́dọ̀ lò àbí ẹ̀kọ́. Táwọn ọkùnrin bá ti wá débi àwọn wà, àwọn ò mú aṣọ àwọn, àwọn ṣe kínú? Àwọn dà, àwọn òbí bójú. Táwọn ọkùnrin bá ti kọjá bí àwọn wà, àwọn ṣe kínú ni? Àwọn sì ní kọ́ọ̀bù padà. Ta ló sọ̀rọ̀ yìí? Ìyá ńlá wa Aisha. Ìyá ńlá Aisha bóò ló ti jẹ́ ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So irọ́ sí wo ló wá ń pa? Ẹ wọ́n wá gbogbo ẹ̀ náà, ẹ wá rí pé ànábì ò lo, àmì àwọn ìyàwó ànábì ò bójú. Wá nítorí ẹ̀ náà ni ò jẹ́ kí bàbá àti ẹ bójú. Kí wá ló wá kàn wá pẹ̀lú yìí? Àyàdàkùn sí yìí ń kàn wá ní bàbá rẹ̀ kọ́lá ànábì tọ́lọ́wọ́ bá rán sí wa. Tọ́lọ́wọ́ bá rán sí wa? Muhammad ibn Abdullah. Ẹ tọ́lọ́wọ́ bá rán sí wa nù. Ó ní gbogbo tó bá sọ láti gbọ́dọ̀ mọ́, lágbọ́dọ̀ mọ́ tẹ̀lé. Bàbá tèmi wá ṣe kíníkà, bàbá mi ò ṣe, kò sọ̀rọ̀ mẹ́ o. Bàbá mi ẹlẹ́ẹ̀kẹta ó wá ṣe kíníkà, bí wọ́n ṣe kíníkà, kò sí kíní, kò sọ̀rọ̀ mẹ́ o. Bàbá mi ẹlẹ́ẹ̀kẹrin ṣe kíníkà, wọ́n ṣe kíníkà, kò sí kíní jàmá, kò sọ̀rọ̀ mẹ́ o. Àfáà tó kọ́ mi ń ké, ó ṣe kíníkà, kò ṣe kíníkà, kò sí kíní jàmá, kò sọ̀rọ̀ mẹ́. Ibi ọ̀rọ̀ wà ní pé ànábì ṣe àbí ò ṣe kínú ni, àbí ò ṣe. Àwọn sàábẹ́ ànábì ṣe àbí wọ́n ṣe. Bàbá kálukú wa ṣe mìíyàr. Wallahi bàbá kálukú wa ẹ ṣe pé àwọn ẹni tán bá ṣe la gbọ́dọ̀ tẹ̀lé. Bàbá kálukú wa náà gbọ́dọ̀ máa tẹ̀lé tọlọ́run, wọ́n sì gbọ́dọ̀ máa tẹ̀lé tànábì. Èyí tá bá rí báwọn bàbá wa ò ṣe ní, a rí pé tó Ọlọ́run bá wa foríjì àwọn náà. A wá gbé sípò bẹ́mi àti inú ò ṣe lè ṣe é tán, a bá lè ṣe tán ni. Bẹ́ẹ̀ náà ibi àwọn bàbá wa náà kù sínú, ibi ọ wá kù sínú, àyè wa máa bínú ẹsẹ̀ rí, àyè máa bínú ẹ̀yàn gan bí wọ́n kù sínú àlébù wọn lọ́wọ́ bí yàn gan. Àbúgbójúpò mẹ́, Ọlọ́run bá foríjì wọn ni, ó sì bá wa kẹ́ wọn, kó bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmọ́ kó wá sọ mistake wọn tàbí bí ọ̀rọ̀ ti yé wọn mọ́, kó wá sọ yíò dẹ̀rí ẹ̀rí èwo ni yíò ẹ̀dá sọ̀rọ̀ mẹ́ rí ìfá kò sọ̀rọ̀ mẹ́. Àfikọ́ ọlọ́mọsá fún alágbóyé ọ̀rọ̀ rẹ̀, ọlọ́mọsá jẹ́kọ́rọ̀ ọlọ́mọsá jẹ́ kó yé wa, ọlọ́mọsá jẹ́kọ́rọ̀ Ọlọ́run yé wa. Tọ́ àwọn àdífì lákéyìí, inú bó láti mú wá? Inú bó láti mú wá yìí? Nínú Sahih Bukhari. Ayú ẹ̀kọ́ tọ́yì. Kíní kan wá ń bẹ tá a gbọ́dọ̀ wá yanjú dáadáa. Kí ni nǹkan ọ̀hún ni pé bá ti mú Bukhari wáyìí, ṣẹmọ́nú jàmbá tí wọ́n máa ń ṣe, tádìfì bá ti wá takò tán bá mú wá, kí ni wọ́n wá sí tádìfì wọn? Wọ́n wá takò. Ní wá ní ẹ sọ yìí Bukhari, tí gbogbo tí ń bẹ́nu Bukhari náà ló ní ló jẹ́ sọ̀hí, yóò wá ní ara yìí tí ò jẹ́ sọ̀hí òun náà nínú eléyìí. Jàmá ẹ̀ mọ́jà tara wa, àwọn tán bá fẹ́ ba ẹ̀sìn jẹ́, wọn náà mọ́ sọ lọ́rọ̀. Ń play fídíò kan fún wa nísìn. Ẹni ẹlòmí ò mọ̀ dí tá a ṣe ń jà sọ́rọ̀ Bukhari láti jọ ìjọ yìí. Yóò kàn wọ́n ní pé ẹ fílẹ̀ wá lóhun, ah, ewu ni. Ẹ̀yin tí ò fẹ́ gbà wọn, tí a bá yẹ, táwọn èèyàn bá yẹ lè gbà bẹ́ẹ̀ fún pé ẹ fílẹ̀, ń ṣe tí ẹni, ń sọ tí ẹni, ń tí ó bàjẹ́ pọ̀. Inú àwọn tán jọ mọ́ ń tako Bukhari lágbàáyé, eléyìí tí ẹ̀, òun ti wá bá tiẹ̀ débi tó lápẹẹrẹ, òun ò tijú nǹkan kan mọ́. Tẹ́rí tí ń dá ti ń rúlẹ̀ Yorùbá yìí, abẹ̀síjẹ́ ilẹ̀ Yorùbá, òun èyí tí ìmọ̀ bí ó ti ṣe ni o. Àtáàkì tó pọ̀, wàhálà àìjí ó gbádùn táwọn àfáà súnú òjí ó gbádùn ní òjò ti débi tí ìtafẹ́wì tó dé yìí. Ẹ̀ẹ́rí ibi tẹ́lẹ̀ tí bá ti ẹ̀ ní lórí Bukhari, ẹjá máa gbọ́, bismillah.
There is no khamsa salawat in the Quran. Listen carefully. Nothing.
There is no khamsa salawat in the Quran.
There is no khamsu salawat in the Quran. Ìtumọ̀ rẹ̀ pé ìrun wákàtí márààrún kò sínú Quran. Ìrun wákàtí márùn-ún kò sínú kíni? Ẹ̀dẹ́ o, aláwọ̀kọ́nù ẹ̀dẹ́ o.
Listen carefully.
Listen carefully.
Nothing like five prayers in
Anyway, nothing like five prayers
the Quran. I will show you today.
in the Quran. I will show you today.
There is no Salatul Jum'ah in the Quran.
There is no Salatul Jumu'ah in the Quran. Yẹn ni pé kò sí ká máa kírun Jímọ̀ nínú Quran. Ó di mélòó?
No scholar on this earth can show me one single verse where it says Salatul Jum'ah.
Ó ní kò sí àfáà kan in this earth, lórí ilé ayé yìí, tó lè fi hàn òun nínú Al-Qur'an níbi tí wọ́n ti dárúkọ ìrun Jímọ̀. Ìrun kíni? Ìrun Jímọ̀, Salatul Jumu'ah. Ẹ máa gbọ́.
Nothing like that in the Quran.
Nothing like that in the Quran. Kò sí tó jọ bẹ́ẹ̀ nínú Quran.
There is no Salatul Janaza in the Quran.
There is no Salatul Janaza in the Quran. Kò sí ká máa kírun sókú lára nínú Quran. Ó di mélòó? Ó di mélòó? Di mẹ́rin àbí mẹ́ta? Okay.
There is no Salatul Tarawih in the Quran.
There is no Salatu Tarawi in the Quran. Kò sí ká máa kírun tarawi, ìrun asámú. Kò sí ká máa ṣe kíni? Ká máa kí asámú nínú Quran.
There is no Salatul Eid in the Quran.
There is no Salatul Eid in the Quran. Kò sí ká máa kírun Ìdí nínú Al-Quran. Ṣé ń ká o?
They are all from the Hadith.
They are all from the Hadith. Ó ní gbogbo tó ń kalẹ̀ yìí, inú kí ló wà?
Tell you once again, they are not from God.
They are not from God.
Wallahi lazim. They are from Sahih Bukhari, if that is your God.
Aywa. Only they are not from God, they are from Sahih Bukhari, if that is your God. Kíká ní Bukhari bá lọ lọ́hun tí ẹ, inú Bukhari ní gbogbo tó ń kalẹ̀ yìí, inú Bukhari ló ṣe kíní ló wà. Ẹni ó sọ̀rọ̀ yìí, fídíò yìí ti wà lọ́wọ́ mi ṣe díẹ̀. Ìyìn ráyè sọ̀rọ̀ ń pa ìyìn ráyè sọ̀rọ̀ ń pa ẹni ìwárí. Ìyìn mọ́rí o, kìí sì sọmọ Yorùbá, kódà ìyìn mọ̀ bí ọmọ Nàìjíríà ní àbí ìsọmọ Nàìjíríà. Bọ̀ fídíò ni, ẹ̀ sí mo sì rójú rẹ̀. Bọ̀ sí láwọn kílèmù tó gbé wáyìí, kalimatu haqq, kalimatu haqq, gbólóhùn tó ṣe pé tẹ bá kàn wo bí ti ń sọ́hùn tí ṣe kílèmù, ẹ máa lọ wá sọ̀látù jùmọ́ àwọn al-Qur'an, ẹ ní rí gbólóhùn yẹn lóòótọ́ nínú suratul Jumu'ah, àbí ibi suratul Jumu'ah ló wà, àbí suratul Jumu'ah ló kọ́ súra súratu Olúwa ní idha nudiya lis-salati, tán bá ti pèpè fún ìrun kíkí níjọ́, Ọlọ́run sọ pé idha nudiya lis-salati al-jumu'ati yawmal jumu'ah. Ṣẹ́ríwé lẹ́yìn bẹ́ẹ̀ bá mú àyà nìwá fún yóò kàn ní idha nudiya lis-salati lọ́lọ́run ọba wí. Ọlọ́run ò sọ pé ìrun Jímọ̀, ó lè jẹ́ ìrun zúrí, ó lè jẹ́ kíni. Ṣẹ́rí pé kọ́lọ̀ mọ́ sí wà lọ́nà tó bá túbọ̀ lójú ara rẹ̀, kí ní ó mọ̀ rò pé òun rí ṣe, òun rí tú, torí in tí bẹ́bẹ̀ ní idha nudiya lis-salati min yawmil jumu'ah, ádà ní ọjọ́ Jímọ̀ lọ́lọ́run kàn fẹ́ discuss. So irun yẹn Ọlọ́run sọ pé irun zúrí, pé so tó bá ti dàsìkò irun zúrí, fas'aw ila dhikrillah wa dharul bay'. Argument burúkú tó fẹ́ gbé wà nù. Níbo láti sí rí tá ti wá lámọ́lẹ̀ ní sọ̀látùl jumu'ah pẹ̀yànpẹ̀yàn? Níbo láti rí lóòtọ́? Inú hadith. Hadith rẹ̀ ti bẹnu Sahih Bukhari. Tó ní tọ̀ká ní Bukhari wá lọ́lọ́run ọba rẹ̀, Bukhari ló sọ ọ́. Jàmá Mùsùlùmí, ṣé ká mọ́ kìí jí mọ̀mọ́? Erí burúkú tó fẹ́ gbé wọlé bí Bukhari tán gbógun tinú. Àwọn eléyìí ti gbógun ti débi tó lápẹẹrẹ. Abẹ́fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí. Torí erí burúkú gbẹ́jẹ́ ìwọ̀n gbọ́n gbogbo gbà. Tọ́ ó nírun salawatul khams, ìrun wákàtí márààrún ò sínú Al-Qur'an. Nínú Al-Qur'an lóòtọ́ lọ mú tó júwe ìrun márùn wá, tí ó sọ fún wọn pé fájírì, tí ó sọ fún wọn pé zuhuri, tí ó sọ fún wọn pé asiri, tí ó sọ fún wọn pé magrib, tí ó sọ fún wọn pé ìṣà. Níbo láti bá rẹ̀ pàdé? Nínú hadith.
Olórí àwọn hadith kí ni? Sahih Bukhari. Ó ní they are not from God. Olóhùn pàmí gbogbo kí ni wá látọ̀dọ̀ Ọlọ́run. Ó ní mo ló ti wá inú hadith nínú Bukhari. Ká ní Bukhari wà lọ́lọ́run ọba rẹ̀. If Bukhari is your God, they are not from God, they are from Bukhari, Sahih Bukhari. If Bukhari is your God, mo ti sọ́nù tọ́ ìgbà Al-Qur'an ní hafidhu ala salawati wa salati lè wúsọ hafidhu ala salawati, ẹ bójútó àwọn àrùn mélòó mélòó? Márùn. Kò sínú ayà wọn. Kí ló já mọ̀ pé márùn ni? Hadith. Wa salatu lè wúsọ ìrun tààrin, ewó ní tààrin? Asìrì látú sí ayú ẹ̀kọ́ àti ṣàlàyé ẹ̀ níjó ní. Kí ló já mọ̀ pé asìrì ni? Hadith. Tábà tún omi tọ́lọ̀ ti sọ̀rọ̀ ń pa àkókò, Olúwa ní aqimi salata liduluki shams ila ghasaqil layl wa qur'an al-fajr inna qur'an al-fajr kana mashhuda. Àkókò tó dákọ́ bẹ́ẹ̀ mẹ́ta làwọn yóò tú sí. Àmádìsì ló ṣàlàyé ẹ̀lágbà pé wákàtí mélòó ni? Wákàtí 5. Irun tá ń kí sókú lára, ẹ máa kírun sókú lára, ń bọ́ ló wà ní Al-Qur'an? Gbókù yí bá kú, ẹ kírun sí lára, ń bọ́ ló ṣe kí ni? Ń bọ́ ló wà? Kò sínú Al-Qur'an. So bá ti táwọn ilé ń pariwo torí kan lánàá orí inú àwọn comment nígbà táwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlànà tó ní just show me in the Quran, fi hàn mí nú Al-Qur'ani níbi tí wọ́n kọ́ sí báwọn ìyàwó ànábì gbójú tó àwa ti fi hàn nù sọ Bukhari. Tó bá ti wá lọ gbọ́ Bukhari gbọ́, ìwà àtàwọn ilé yóò yàtọ̀tọ̀ síra yín. Tí wọ́n ò bá tí lè tako tẹ́lẹ̀ yìí tako yìí, erí burúkú tí èyí tí ìgbókùn débẹ̀ ni. Same argument lẹ́jọ́ nù ṣẹ́ni pé wàhálà wà fa. Irú àwọn ẹni báyìí wọ́n pọ̀ láyé lè ní in táwọn ẹ̀dẹ̀ ń gbógun tí ojú sọ Bukhari lọ. Àmọ́ ló jẹ́ lèmi fi máa ń tẹnu mọ́ pé gbogbo kútẹ́rí tán gbé ti Bukhari yẹn, ọ̀dọ̀ àwọn ọ̀tá wa ló ti wá. Kìí ṣe nǹkan Islam, kìí ṣe ìmọ̀ Islam. Àwọn ọ̀tá wa náà ń sọ àwọn nǹkan wọ̀nyí. Àwọn ọmọ ìyá wa tán wà lọ ń gbé yìí náà sí làákàyè. Má gbérú ẹ̀ wọlé, má bá wọn gbógun ti Bukhari. Tó bá lọ ní observation kan lórí àwọn àdìsí kan pé àwọn àgbààgbà fáàtán nímọ̀ jù ọ lọ, kẹjọ kojú náà. Ẹ wò yìí ti Kánò tó náà ló ń gbógun ti Bukhari, ó gbógun ti Abu Huraira, ayé ẹ̀kọ́, ó gbógun ti Muawiya, ó gbógun ti àwọn masáìlú di gbogbo tí wọ́n náà dandan tán wílẹ̀ Yorùbá ìlú náà wí. Ìgbà àwọn àbá Kánò pé kí ní sí ọ yìí, ọkọ̀ bò gidi. Ìjọba gbọ́ sí ìjọba tí wọ́n sì ka ìsìnkú dáadáa. Wọ́n kọ́ dá dúró náà, ẹtí mọ́sálásí rẹ̀, ẹtí lè kéwù rẹ̀, ẹtí gbogbo ọkọ̀ tí gbogbo ẹ̀ náà. Ìgbẹ́jọ́ lọ ẹjọ́ bọ̀, ó lóun fẹ́ ṣe dìbéètì pẹ̀lú àwọn àfáà. Wọ́n ṣe dìbéètì, ó yẹ mú déètì. Nígbà dìbéètì ń kú bí ọ̀la bọ́túnla, ó ya fọ́tò ara rẹ̀ nínú láìbírì. Ah, ńgbè mí náà rí láìbírì rẹ̀, a máa ń tanra wa, mo fọ́ pé ah, Ọlọ́run mọ̀ sówó fẹ́mi náà o, lórí owó náà nìyẹn fi ń rà á, kò sí nǹkan méjì. Ọlọ́run mọ̀ sówó fẹ́mi náà o. Ó wá jókòó wá ní ah, òun ti ready fún dìbéètì ọ̀la, òun ti ka more than 1,000 books láti lè fèsì àwọn àfáà. Ó dìjọ láìbírì, àwọn ọmọ kéwò rẹ̀ ń kó tíra jáde, wọ́n ń kó jáde pé ah, ìní alágbára òye yé àfáà. Ńgbà àwọn dé ojú agbami, àwọn àgbààgbà àfáà, àwọn àfáà àjọ náà, àwọn àfáà lùsù náà mẹ́mẹ́, àwọn àfáà òsúfí Tìjàní Akọ̀dìríyà mẹ́mẹ́ nínú àwọn tó fèsì ẹ̀. Láti náà wọn kìíní táwọn ń fà yá àmọ́ tó kàn ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kìí sọ̀rọ̀ alùsù náà nìkan. Onísúfí ò gbọ́dọ̀ mọ́ dákẹ́ lórí àwọn nǹkan tá à ń sọ yìí. Àbá àpá ṣe jù sáà nínú àwọn bẹ̀rẹ̀ béèrè lábẹ́ fáànù yìí ṣe ń láago, lábẹ́ èsì ẹ̀ṣẹ̀ ìdarí kò jọ́rú tèmi àgẹ́ èmi mọ́ sábà láago, òun èsì pé mọ́ sábà láago, àbá àgùn bò lẹ́ẹ̀kan náà. Nígbà wọ́n gbó lọ, wọ́n gbó bọ̀, wọ́n gbó lọ, wọ́n gbó bọ̀ yìí, àbá ah, ṣe bọ́ ọlọ́ọ̀ka 1,000 tìrà ní kí ló á ṣe 1,000 tìrà rẹ̀? Ìgbà tó dìgbẹ́ ọjọ́ mélòó ló bá lóun fẹ́ túbá, ọbẹ̀ ṣe kí lọ pé kí lọ wọn gbó lọ tí rí tó ń kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó fẹ́ gbé wọlé sílẹ̀ Yorùbá náà rí ẹbá tí ẹni tí ń kọ̀ndẹ́mù àwọn tó ń kọ̀ndẹ́mù yìí, ibi tán mọ́ ń padà ń dì ní wọ́n dì múlẹ̀ ìdígbẹ̀yìn. Sọ̀látùl jánásà, ẹ máa kírun sókù lára, mú wá ní Al-Qur'an lóòótọ́. Ibo lọ tí rí inú hadith? Ẹ wo àwọn kan tí lọ mú wá. Ó ní there is no sọ̀látùl Eid in the Quran, pé kò sí ẹ máa kírun Eid inú Al-Qur'an, which is very very right. Bẹ́ẹ̀ ni kò sínú Al-Qur'an, àmọ́ mo ló wà nínú hadith. Ní tó fi gbọ́dọ̀ gba hadith gbọ́nu, tó bá ti lọ gba hadith gbọ́, kí lọ kí ìdì sí?
Tọ́bá lọ gbà nídìí gbọ́ ọkọ̀ dẹ́ Bukhari alábòsí ni ọ̀ tí mọ̀ bí tọ́ lọ ọ̀ ìmọ̀ tó fẹ́ ṣe in tó bá wù ọ́ lọ dìbí tí ò bá wù ọ́ nídìí mú. So tó bá tí wọ́n bèèrè pé àwọn ìyàwó ànábì bojú àbí ọ̀bojú mọ́mọ́ bí wọ́n ká mọ́ mú wánú Al-Qur'an. In bẹ nínú kíní, in bẹ nínú hadith. Tọ́ tó bá ti wá ní yìí tó bẹ nínú Al-Qur'an lọ fẹ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí òpònú yìí tó ń sọ yìí ó làwà sọ fún wọn náà. But there is no salatul janaza in the Quran. There is no salatul Eid in the Quran. Àbí bẹ́ẹ̀ ní Quran? Nígbà sí mẹ́bẹ̀ mú wá, ó tún wá dámọ́lẹ̀ pé there is no khamsu salawat. There is no five daily prayer in the Quran. They are all from hadith. They are not from God. Bí kìíní sí bí tí ń wí bá. Ah, Olúwa dákun foríjì wá o. Olúwa dákun foríjì wá o. Ibi wọn bá dénú. Irú wọn báyìí, àwọn pọ̀ nínú ìlú. Àìmọye àwọn míì tí wọ́n ń ṣe Mùsùlùmí. Ṣe bí èbó lè sọ? Àwọn míì ń bẹ wọn kéèké tààrà. Ìkan náà ti ń bẹ nílẹ̀ Yorùbá yìí ní ìsìn, Yorùbá wà yìí ní sọ, ó sì kéwú. Kọ́nàgbà tí ó sọ ọlọ́mọ Mọ̀rìkàzí lòun mọ́ tí báwà yìí náà ti jẹ́ Mọ̀rìkàzí lòun náà jẹ́ Mọ̀rìkàzí. Bó ti kílèmù ẹnu tí kéwú sì dúó lẹ́nu ẹ̀ lóòótọ́. Àmọ́jọ̀mọ́ tẹ bá rí tí ń wí, ẹ̀rù sì mọ́ bà yín pé ìwọ Ọlọ́run, múlá tún wá, múlá bá bálé ayé dé báyìí. Ìsì ń fi Kùránì wa, ìsì ń fi ń kọ̀ndẹ́mù Ànábì wa Muhammad, ìsì ń fi establish àjùlọ Ànábì Ìsá tí ń ṣe Jésù lórí Ànábì wa Muhammad. Kìí sì nílò Kùránì, ń ké pẹ̀lú èdè Lárúbáwá. Àmáwọn àbòsí tí wọ́n máa ń ṣe ní kíkọ́ kàn mọ́ lọ mú ọ̀rọ̀, wọ́n lè gé wájú, wọ́n gé lẹ́yìn, wọ́n mú tó wù wọ́n. Àbòsí tó ṣe nù. A sì dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run, àwọn afá ti dìde sóun náà. Àmẹ́rù tí kan báyìí lójú ojú pé àwọn ibi tí ọ́díò rẹ̀ ti rìn dé, ṣé títí wá ti rìn dé bẹ́ẹ̀? Àwọn òtúnmọ̀ wípé ẹni ó fún lésì alùsùn náà ni àwọn oníbà iṣẹ́ rẹ̀, onísúfí ló gbọ́dọ̀ dá lóhùn. Àfikọ́lọ̀ kó mọ́sà tún wá sí. So àwọn àhàdíìfì ti gbé wá fún wa pé àwọn ìyàwó ànábì wọ́n ṣe kí ni? Áyà Al-Kùránì tàbí náà fi hàn pé àwọn ìyàwó ànábì ṣe kínú ni? Wọ́n bójú. Ìdààmú tó bá wá bá wọ nínú ọ̀rọ̀ mímọ́ òní ọjá mọ̀ o. Oko bí tó bá ti jálù òní ọjá mọ̀. Àwọn tán bá gbéṣẹ́ ní fún ọ, àwọn ní ọjọ́ kí ni? Àwọn ní ọjá mọ̀. Abẹ́lọ́nkọ́lọ́ mọ́sá ṣàánú wa o. Ibi ìlàdùn sí, ọjọ́ ti lọ, a nílé gbàbéèrè lórí bí n bá ti ń dìde báyìí nísìn Ìbàdàn yánu insha Allah. Ká má bínú. Insha Allah ta'ala, ó bá wá di ní ọjọ́ mẹ́jọ lọ́sẹ̀ tí ń bọ̀, a padà sínú halqatu tafsir, àti ní dáná dáná làwọn eléyìí. Àwọn máa ń dá àwọn èèyàn lọ́nà níbi iṣẹ́ kíní, ẹni iṣẹ́ àlùjánnà ni. Àwa ní jẹ́ ń dá wa lọ́nà. Gbọ́ bá jòkó títí wọn, níjọ́ rí nǹkan gidi ṣe mọ́ láyé. Àmọ́ bá ti ń sọ báyìí náà ni, ẹ̀kàn ìjòkó kan, ìjòkó ọjọ́ kan péré, ó ti tó. Ẹ bá ti ọ̀rá fèsì rẹ̀, ẹ tètè padà sí di kíni, ẹ padà síbi ọ̀rọ̀ mi. Tẹ́ ẹ bá ti fẹ́ kí wọ́n dá yín lọ́nà, tẹ́ ẹ bá ti ti yẹ kí wọ́n kó rújú kankan kalẹ̀. Tọ́, abẹ́lẹ́ wọn bá wa bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi. Àwùjọ wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run dákun, má ṣà bá wa tún àwùjọ wa ṣe o. Ìsìláàmù ilẹ̀ Yorùbá, Ọlọ́run dọwọ́ rẹ, má ṣà ràn wá lọ́wọ́ lé lórí. Àwọn gbogbo dàrúdàpọ̀ eléyìí tá ń rí yìí, ń bà wá nínú jẹ́ pà ń rí, àmọ́ àmì Ọlọ́run bá wa subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣà tún àwùjọ wa, Ọlọ́run má ṣà bá wa tún ṣe àwùjọ wa, má ṣà jẹ́ kí Islam, má ṣà jẹ́ kó yàn, kó yanjú. Àwọn dàrúdàpọ̀ yìí, Ọlọ́run má ṣà bá wa ṣàtúnṣe rẹ̀. Ọlá Al-Qur'an Al-Karim. Ibi ni a dúró sílé ní bí idhnillahi ta'ala. A nílé ìgbàbéèrè, ká má bínú. Ó bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ́hùn, tá bá ti bẹ̀rẹ̀ tafsir wa padà, a máa gbàbéèrè lẹ́yìn ìjókòó tafsir. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.